Kilarigbo Live TV.
Iṣẹ́ rí àwọn House of Assembly náà, wọ́n tiẹ̀ ti kọ́ dẹ́rùbà wá, wọ́n náà máa nà wá ní 7-0. Mo dẹ̀ mọ̀ pé mi náà ní àwọn fine fine players, but I am not a footballer by right. Nítorí kí n organize gan ní boxing, but nítorí pé àmọ̀ pé lè ló máa pe crowd wá ló ṣe jẹ́ pé ká lo nítorí bọ́ọ̀lù dé. Ẹ jẹ́ kí àwọn player ńláńlá ẹ mọ̀ pé fojú àwọn actually.
Àlùbáríkà. Àlùbáríkà.
Ogogo.
Àwọn kúlódò. Àbá 60. Sáré 60 like 20.
Apàṣẹ.
Mo fẹ́ kẹ́ expect wonders because èmi ti train our guys mi and we are ready to win. We are not here, yeah, we are ready. Àwa ń bíbá láti celebrate Ogogo at 60, but a lè máa celebrate Ogogo at 60 ká má tún wá win. No, ojú ò gbọ́dọ̀ tèkó. Though àwa celebrate, but n ta wá ṣe no be ṣeré ṣeré. Ẹ kàn rí pé ẹ rí pé ìyanu ni ṣe bẹ́ẹ̀ yín rí Yínká Quadri. Ah, ó ń ṣe nǹkan kékeré la wá ṣe sẹ́ẹ̀. Ẹ̀yin ò rí Yínká Quadri lórí ìdúró.
Ayo, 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 wọ́n á gbà lé ní ẹ́ ọwọ́ máa ọwọ́ mélòó la fi ń jẹ́ bá five kondo.
5-0 ní kò sí.
Victory all the way. Ah, ẹja fi sí 4-1. À ń yọ̀ǹda ẹyọ kan fún wọn. Bẹ́ẹ̀ ni. Èmi gangan ni coach tó lead team wa wá.
A máa nà wọ́n ni, a máa nà wọ́n, èmi dẹ̀ máa score. Ẹyọ kan náà ti tó.
Ẹ gbogbo ara tí ẹ bá rí i pé Ronaldo máa ń dá yẹn lẹ máa rí lẹ́wọ́ mi lẹ́ni torí ẹni tí èmi àti ẹ̀ jọra lórí ọ̀dàn nìyẹn. Orúkọ tèmi ni Ẹ̀bùn Olóyèdè, aka Igwerado.
Position wo lẹ́yìn play lè?
7 ni màá gbá, 7 ni màá gbá.
Ìkọta plan láti fún wọn ní 15-0, pọ̀npàtà tí wàá gbọ́ pé àwọn náà ń lérí àti make up mind láti fún wọn ní 30-0.
Èmi ní bọ́ọ̀lù, bọ́ọ̀lù ni mi àjọ wà pọ̀ pẹ̀lú bọ́ọ̀lù ni ó ti yé. Èní gangan lẹ máa mọ̀ pé player ju player lọ, ó ti yé yìí. Tó bá fẹ́ mú fún mi báyìí, mi ká máa ó ti yé. Ògògó at 60, ó máa loud, ó tiẹ̀ ti loud. Ẹ̀yà ara lé, ẹ máa rí mi wò bí ìrànlẹ́ ni. Ẹ jẹ́ ká dé field ẹ mọ̀ pàṣẹ one dressing room.
Fábíyì o yọmi.
Èmi wá gé speaker ni Right Honourable Mubashiru Ọbaṣá máa gé yín jù. Àwa yé ọ̀rẹ́ wa sí ọ̀rẹ́ mi àtàtà, ara wa, ẹni yín, ẹni wa, ẹni gbogbo ayé, Alhaji Taiwo Babatunde Hasan tí gbogbo ayé mọ̀ sí Ògògó, ní ti ọjọ́ bí 60 ọdún lórílẹ̀ ayé. Àwa bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá òun la wá ṣe ní Agége Stadium. Ẹ wo, a ti nà wọ́n jù. Speaker, ẹ ṣọ́ra o. Speaker, House of Assembly, Lagos State, ẹ ṣọ́ra fáwa o. Àwọn ò ń ṣeré lórí field o.
Mo kógó wà ní ẹjọ́ àti mọ̀ bàbá Èkó. Mo kógó wà ní mo ṣe fẹ́ ṣe bí Ronaldo ni. Free kick, one go down. Penalty, one go down. One on one, one go down. Ó ti yé ọmọ ajẹ́lẹ̀ gova.
Àwa la máa gbégbá orókè.
Àwa la máa gbégbá orókè. Speaker of the House, ọlọ́lá jùlọ Ọbaṣá, wọ́n ti bá mi láago láàárọ̀ yìí kó tó dé ni. Èmi àti wọ́n dẹ̀ ti fi ìlérí sí orí pápá níbí ní Agége Stadium. Wọ́n ní ká múra lẹ̀ dáadáa o, pé team àwọn ti wà fully prepared. Èmi náà dẹ̀ ti jẹ́ ó yé wọn, nítorí kó tó dé ní ni mo ti sọ fún àwọn akọ ẹgbẹ́ mi náà pé kí wọ́n múra lẹ̀, àti bí oṣù kan ní gbogbo wa ti ń lọ fún training, so skill yẹn ẹ máa rí lára wa lẹ́nu.
Àkọ́kọ́ òkú bẹ́ẹ̀ àkàkọ̀ ṣáná kakọ̀ fún wọn yá bíi 10-0, bọ̀ nísìn wàhálà fẹ́ fún wọn 200-0 gan.
Nollywood All Star win both half. Ẹ lọ gbé win both half.
A máa nà wọ́n ni. Wọn ò bá jámọ́ òfin ìlú Èkó, àwa máa jẹ́ kó yé wọn pé àwa la lọ pọ́n, àwa la ní ìtàgé. A máa jẹ́ òye a máa we are beating them. Me personally, hat-trick, ṣe ń doubt.
Ẹ kò kó má pọ̀ jù, a lè fún wọn ní ọwọ́ 4-0, 4 péré, kò pọ̀ jù.
Ah, bàbá striker mi go rárá, màá fún wọn lẹ́yọ̀ kan. Ẹ kọ sílẹ̀, ẹyọ kan. Ẹ tó bá fẹ́ ta kó ta. Ẹ Sake, ẹ tó bá fẹ́ ta kó ta, màá gún ẹyọ kan. Sake o, ẹ tó bá máa ta kó ta, màá gún ẹyọ kan.
Àwọn member house sọ bẹ́ẹ̀ ló tán la máa jẹ méje ẹnu kọ́ ló fi ń ṣe. Sake, ẹ wò mí dáadáa, wo kun èmi kankan máa fi kún yìí score mẹ́ta oṣù ọ̀jù, máa ń forí mi score méjì, ó wà jẹ́ márùn oṣù ọ̀ ẹ̀ máa ṣà 642. Ó ṣù ọ̀dọ́run Akíọ́lá yà ní striker mi ọlọ́run. So gbogbo nǹkan máa lọ bóyá jẹ́ kó lọ lẹ́ni yìí o. Àwọn House of Assembly á jẹ dédé náà, á jẹ díndíndín, á jẹ pòtépòrà. I swear God Almighty, àwọn á fi Dunkin Donut lọ́ máa fi ṣe kíni, á fi parí ẹ̀. Èmi ni mo sọ bẹ́ẹ̀.
Ah, wọ́n ń bẹ́ ni a máa ṣe kinní yẹn fún wọn. Wọ́n ṣáà rí Messi awaiting, ó ti gbà báyìí roll whatever tó bá ti fún wa ni a máa ṣe bí Messi ṣe ń ṣe fún wọn ni. Bó ṣe ń ṣe la ṣe máa ṣe fún a máa gbẹ ẹ ṣáà ti rí i.
My team, come, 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 come. 4-0. My team, go, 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 go. Go, go, my team. Go, go, my team. Go, go, my team. My team.
Wọ́n máa gbà lé àná assembly àyà wọn ajá.
A media person kindly leave the football pitch, please. The match is about to start. The match is about to start, but before the kickoff, let me give you a roll call. Let me take you through the name of I have Apashe here. I have Alesh. I have Eko. I have Olanya Igwe. I have Soyeri. Honorable Ogundijimi, jersey number 31. Honorable Abio, jersey number 34. Yes, it's still Stanley. They have the ball. Yes, yes. Yes,
Wọ́n lè ṣe léṣe yẹn o. Ẹ tó máa na ogbó yín dànù.
In case you're just joining us, this is the novelty match for the celebration of Alhaji Taiwo Hassan's birthday between the honorable members of the Lagos State House of Assembly and the team of Alhaji Taiwo Hassan. I can see Alhaji Yema is there, the sideline. Jifa is here, Babota. A lot of actors of Nollywood in this team today representing Alhaji Taiwo Hassan for the celebration of his birthday. Oh, a player as well. The ball is there, the ball is injured. The other is going again. That is Matthew Afolabi to the rescue. He passes to Sunny Ali. Sunny Ali passes to Matthew Afolabi. Oh, he's here to get the ball. Wow. I can't imagine seeing Matthew Afolabi running like that. I don't know that he can run like that. This is a football player, he's an actor, and he's doing it very well in the pitch of play.
Ṣé tí àdúgbò ti ṣe fíìmù? Sọ̀ní ẹ̀ ṣáà fẹ́ score ṣá.
Hallelujah.
Ọdún egun.
Kilarigbo Live TV.